Ah, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Ọ̀dẹ̀ Òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wàá gbéṣe lọ́lá ṣe ètò à. Ó mà ga o. Ẹ̀yin èèyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu àwọn Fúlàní. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àwọn Fúlàní ti jẹ́wọ́ o. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti ní pé ṣe mọ̀ pé ìṣẹ́ kì í dédé ṣẹ́ tí ò bá ṣe pé ó lọ́wọ́ kan ayé nínú. Àwọn Fúlàní ti jẹ́wọ́ báyìí o. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti bọ́ta. Yes now, wọ́n ti lahùn. Wọ́n ní pé àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n ń gba owó lọ́wọ́ wa. Àwọn ọba ilẹ̀ Yorùbá ń gba owó lọ́wọ́ wa. Ṣẹ́tìrì, wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá wípé wọ́n máa ń gba owó lọ́wọ́ wọn kí wọ́n tó lè wọ inú ìlú kankan. Wípé kò sí ìlú táwọn bá wọ̀, at least àwọn máa ń sanwó fún ọba ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, kí la ṣe fún yín? Ẹ jọ̀ọ́ ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ṣé lóòótọ́ ni? Tó bá jẹ́ lóòótọ́ ni, ó yẹ kẹ́ ẹ jáde. Tó bá dẹ̀ jẹ́ pọ́ parọ́ mọ́ ni, ó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá declaim ẹ̀ pé wípé irọ́ ló pa mọ́ yín o. Ṣùgbọ́n tó fi lè mú kí Fúlàní jáde wípé káwọn tó lè wọ ilẹ̀ Yorùbá, páwọn máa ń sanwó fún àwọn ọba. Ṣe rí i pé àwa gan nìṣòro ara wa? Ṣe rí i pé àwọn ọba wa gan ló ń tà wá, ló ń tà wá sí oko ẹrú? Ṣe rí i pé àwọn ọba ilẹ̀ wa gan, àwọn ni main problem, ìṣòro ayé wa ńlẹ̀ Yorùbá. Ẹ wo, Fúlàní ní pé gbogbo àwọn ọba yẹn làwọn máa ń fún ní owó. Fúlàní sọ̀rọ̀, ó ní kí àwọn tó lè ṣe nǹkan sí ibi tí àwọn bá wà, pé bóyá àwọn fẹ́ hùwà ìjàmbá wọn ni o, pé bóyá àwọn fẹ́ lọ dẹran sínú oko ni o, bóyá àwọn fẹ́ hùwà burúkú ni o, ìwà ẹranko yẹn ni o. Wọ́n ní kí àwọn tó lè wípé kí àwọn kó tó lè wọnú ìlú, wípé àwọn á ti sanwó sílẹ̀ fún àwọn àgbààgbà wa. Ó ga ọ̀ ẹ̀yin ènìyàn mi. Fúlàní ló jáde yìí ló sọ pé kí àwọn tó lè ṣe nǹkan kan nípa àwọn á ti sanwó sílẹ̀ fún àwọn àgbààgbà wa. Táwa làwọn àgbààgbà wa tí Fúlàní sọ wípé àwọn ti sanwó sílẹ̀ fún? Fúlàní sọ wípé àwọn á ti sanwó sílẹ̀ fún ọba, wípé àwọn á ti sanwó sílẹ̀ fún ọba wa. Ọba tó bá wà ní ilẹ̀ ẹbẹ̀ pé àwọn máa ti sanwó sílẹ̀ fún. Wọ́n ní pé àwọn á ti sanwó fún anybody tó bá wà níbẹ̀, wípé bóyá tó àti jẹ́ olórí community yẹn. Ìyẹn tó bá jẹ́ wípé baálẹ̀ ló bá ń bẹ̀, wọ́n láwọn á sanwó fún. Tó bá jẹ́ wípé ọba ló bá ń bẹ̀, wọ́n láwọn á sanwó fún. Wípé ẹni olórí táwọn bá ṣáà ti bá ń bẹ̀ ní community yẹn, àwọn máa sanwó fún, tí ó dẹ̀ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ bí ya adarí ìlú yẹn. Pé ẹni tó bá rí gẹ́gẹ́ bí adarí ìlú yẹn, yálà ó jẹ́ baálẹ̀ ni o, yálà ó jẹ́ ọba ni o, yálà ó jẹ́ ẹni tó ṣáà ti jẹ́ pé òun ló ń darí, pé àwọn ti máa ń fún lówó. Ẹ gbọ́ ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? No, torí Fúlàní wọ́n jẹ́ nǹkan tó jẹ́ wípé wọ́n máa nǹkan tó bá ṣe wọ́n máa sọ. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí káwọn àwọn mọ̀ wípé ó lè dìjà, ó lè di ariwo, ṣùgbọ́n àwọn máa sọ, wọ́n máa sọ tẹnu wọn. Definitely nǹkan tí àwọn àgbà ilẹ̀ Yorùbá ṣe nìyà. Torí ẹ̀, ẹ̀yin àgbà, kí la ṣe fún yín? Ṣé nítorí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ tí ẹ wá fẹ́ fi bà nǹkan tó yẹ ká wà jẹ jẹ́? Àá tẹ́lẹ̀ fi bà nǹkan tó yẹ ká jẹ́, tẹ́lẹ̀ fẹ́ fi bà á jẹ́. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àgbẹ̀ ni wá, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ àwọn baba ńlá wa àgbẹ̀ ni. But now ẹ ti sọ wá di ọ̀lẹ. Yes na, àwọn Fúlàní ti sọ wá di ọ̀lẹ. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gan wọ́n ti pawọ́pọ̀, wọ́n ti sọ wá di ọ̀lẹ. Nítorí àgbẹ̀ ò lè lọ sí oko kọ́kàn ẹ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ ni nàá gbélé lọ́sọ̀ kọ́kọ́ ẹ̀ balẹ̀, ìrònú pé kán má pa òun ló máa wà ní ọkàn ẹ̀. Bákan náà, wọ́n ti wá sọ wá di ọ̀lẹ débi pé gbogbo owó tá à ń rí a fi lọ ń ra oúnjẹ lọ́wọ́ àwọn Fúlàní ni. Yes now, gbogbo owó tá à ń rí a fi ń ra oúnjẹ lọ́wọ́ àwọn Fúlàní ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó, kíní náà lóòótọ́, ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì ti ro o. Tó tó ṣe bí òwe níwájú ẹ̀yin màmá mi o àtẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ yìí ti ń jọra wọn o. Nítorí pé bí ọdún kan sẹ́yìn tàbí méjì sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ kankan ṣẹlẹ̀ tí wọ́n mú Fúlàní kan. Wọ́n dẹ̀ mú Fúlàní kan, ìyẹn ní Ogun State ní o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ogun State ńgbà yẹn tí tó fi ń wọlé, tí wọ́n fi ń pa àwọn Yorùbá nígbà yẹn níyà o, tó yẹ pé àwọn Fúlàní wọlé, wọ́n pa Yorùbá bíi pé bóyá ẹran ni wọ́n. Àwọn ẹ̀yin èèyàn tẹ́ bá ní fídíò yẹn, eléyìí kò ń sọ̀rọ̀ pé wọ́n sọ pé fídíò ẹ̀ wà dáadáa, ẹ̀rí ẹ̀ wà dáadáa, tó jẹ́ pé àwọn Fúlàní fi ń pa àwọn Yorùbá nígbà yẹn ní Ogun State. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ dé pé wọ́n mú Fúlàní kan, ìyẹn Fúlàní tó da ẹran kó wá jẹ ní oko. Nígbà tí Fúlàní máa dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ mú, ó ní àwọn ti sanwó fún Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé, èmi kọ́ mo sọ o, ṣùgbọ́n bí Fúlàní yẹn ṣe sọ nìyẹn. Ó ní àwọn ti sanwó fún Aláàfin Ọ̀yọ́. Ó mà ga o. Wọ́n ní àwọn ti sanwó fún kábíyèsí. Ṣé wàá rí sìn pé ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì ṣe kìíní, ó ti ń fi ń tiro. Ó ga o. Wọ́n dẹ̀ bá wí, wọ́n dẹ̀ bú so, wọ́n dẹ̀ ní à oṣù ọ̀ àwọn èèyàn tó bu mú so gan, oṣù ọ̀ pé sanwó fún Aláàfin Ọ̀yọ́. Ó dáa, wọ́n ní kó pe àwọn tó sanwó fún, at least tó bá jẹ́ pé ó dẹ́ lójú, wọ́n ní kó pe àwọn tó san owó fún. Ṣẹ́rí lójú ẹsẹ̀, ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yẹn, tó bá ń wò dáadáa, tó bá wà update dáadáa, á rí i pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ nìyẹn nígbà tí wọ́n fi ń pa àwọn Ogun State ní o, níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí àwọn Ogun State náà fi wá yarí, tó fi sọ pé kí àwọn Fúlàní kí wọ́n kúrò lórí ilẹ̀ bàbá wọn, táwọn náà fi yarí pé àwọn ò fẹ́ Fúlàní nílẹ̀ mọ́, ìyẹn pé kó wá da ẹran jẹ oko mọ́. Eléyìí tó ṣẹlẹ̀ ní last year, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ àròsọ rárá. Àwọn èèyàn yìí wọ́n wá bu Fúlàní ìso tẹ́ pé wọ́n tẹ̀ẹ́nu pé kó pe ẹni tí ó fún ní, tó fún ní owó, at least pé kó pe ẹni tí ó fún ní owó. Lójú wọn, lójú ẹsẹ̀ ní Fúlàní yìí ló tọwọ́ bọnú àpò tó dẹ̀ mú fóònù jáde, ó dẹ̀ pe kábíyèsí lójú wọn. Ó dẹ̀ ní pé ọba aládé ti fún òun ní permission náà láti ṣe kíni, láti dẹ ẹran jẹ. Ó dẹ̀ lóun ti sanwó fọba. Ṣé wá rí wípé ó ń jọra wọn báyìí? Ẹ wo ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation wa la fẹ́, a ò fẹ́ nǹkan mìíràn mọ́, nítorí wípé kíni, gbogbo ilé yìí kò sí ojútùú sí mọ́. Àwọn ọba aládé gan wọ́n ti ń gbàbọ̀dè. So therefore ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká jọ sọ wípé Yorùbá Nation ni o. Ẹ wò ó níbikíbi tẹ́ ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó mọ̀ pé Yorùbá Nation ni. No retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.